Hello. Hello. Sọ̀rọ̀ sókè, mò ń gbọ́ ẹ. Sọ̀rọ̀ sókè fún mi jàre, mi lè máa pariwo, sọ̀rọ̀ sókè ẹ. Ẹ wọ́n mọ alignment. Kí ló ṣe? Ah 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 ah, ayé mà níkà o. Ẹyin yàkọ́ mọ mọ́ náà lọ. Yàkọ́ mọ mú lọ tó bẹ́ẹ̀ náà. Sóun nìkan ni. Wò ó, mò ń ní mọ́tò kan tí mò ń ṣe lọ́wọ́ bíbà yìí, tí n bá ti parí mọ́tò yẹn, ẹ màá yọjú sí yín lọ́hùn. Ẹ ok, o ṣe.
Ọ̀gá mi, àá bàbá ń jàbí ti kakú kọ̀ kílódé ní mo mọ́ ọ̀gá àláìmẹ́ǹtì lọ.
Wọ́n ṣe ní mọ̀ mú lọ, sóun nìkan ni? Sóun nìkan ló wà ní ọgbà yìí? Bẹ́lẹ̀ bá dé alignment, bítọ̀ ń dé alignment, kí sóun nìkan ni? Àpòyàn mọ̀ mú lọ jẹ.
Dúdú wọn ńlá tá a pọ̀ nínú ọgbà yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀.
Ọmọ burúkú kọ́, ọmọ kékeré ni. Kọjú sí iṣẹ́ tó ń ṣe. Tó ti parí kinní tí mo ní ó ṣe ń bẹ̀rù.
Gbogbo ẹ ti ṣe déédéé ara wọn.
Ẹ nọ́ọ̀sù ńkọ́?
Ó ti gbogbo ẹ ti ṣe déédéé ara wọn báyìí.
Jẹ́ kí n sáré pe ọmọ bò ó mú páàtì tó kù wá, ká sáré fi ṣe ká parí mọ́tò yìí jáde, kí n lọ bá wọn bọ̀.